Àjálù burúkú lèyí o, ọkọ̀ ojú omi tún dojú dé, ọ̀pọ̀ ẹ̀mí ṣòfò. Títí di àsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ, kò tí ì sẹ́ni tó lè sọ pàtó iye èèyàn tó dolóògbé sínú ìjàm̀bá ọkọ̀ ojú omi tó dojú dé láàárọ̀ ọjọ́ Àìkú Sannde, ọjọ́ keje oṣù kìíní tá a wà yìí. Bó tilẹ̀ jẹ́ pé òkú èèyàn márùn-ún la gbọ́ pé wọ́n ti rí fà yọ nínú alágbálúgbú omi odò Niger ọ̀hún. Aláròye gbọ́ pé àwọn arìnrìn-àjò tó kàgbákò ikú òjijì yìí wọ ọkọ̀ láti ìpínlẹ̀ Kogi, wọ́n fẹ́ẹ́ sọdá sí ìpínlẹ̀ Anambra kí ọkọ̀ ojú omi tí wọ́n wọ̀ tó dojú dé bó ṣe kù díẹ̀ kí wọ́n gúnlẹ̀. Nínú àwọn fọ́nrán fídíò tó ń jà ròhìn lórí ẹ̀rọ ayélujára lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún, wọ́n ní àwọn èrò náà ti ń wo èbúté Onitsha nípínlẹ̀ Anambra tí wọ́n ń lọ lọ́ọ̀ọ́kán, kò sì sí ìjì kankan tó jà lásìkò ọ̀hún, èyí tó mú káwọn èèyàn kan gbàgbọ́ pé ó ṣeé ṣe kó jẹ́ ẹ́ńjìnnì ọkọ̀ ojú omi ló daṣẹ́ sílẹ̀ lójijì. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra, DSP Tochukwu Ikenga, ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo ti lọ láti dóòlà ẹ̀mí àwọn èrò ọkọ̀ ọ̀hún. Ó léèyàn 30 làwọn rí fà jáde nínú omi láàyè, táwọn sì ti kó wọn lọ fún ìtọ́jú pàjáwìrì kí wọ́n lè tètè kọfẹ́ padà. Ó láwọn tún fa òkú èèyàn márùn-ún yọ, wọ́n ti mumi yó pátápátá. Bákan náà ló sọ pé àwọn òmùwẹ̀ ṣì ń bá ìwádìí lọ láti ṣàwárí àwọn èèyàn tó sì lè wà nínú omi ọ̀hún. Ó láwọn ti wọ́ ọkọ̀ ojú omi tó dojú dé ọ̀hún jáde báyìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.